A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó jí wa sí ìmọ́lẹ̀ àlàyé lówùúrọ̀ yìí. Òní ní ọjọ́ Ajé, ọjọ́ 27 oṣù kejì ọdún 2023. A kí gbogbo wa káàbọ̀ sí àkókò Orísun ojoojúmọ́. Mo gbàdúrà pé Ọlọ́run alààyè yóò bùkún wa nípasẹ̀ iṣẹ́ ìránṣẹ́ yìí. Ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run ọ̀rọ̀, a dúpẹ́ lọ́wọ́ rẹ, a yìn ọ́ lógo fún ọ̀rọ̀ rẹ tí ẹ fi gbé wa ró títí di àkókò yìí. Bí a ṣe ń lọ sínú ọ̀rọ̀ náà ní ìgbáradì fún iṣẹ́ òòjọ́ wa lónìí, Olúwa bá wa sọ̀rọ̀, fi òye ọ̀rọ̀ náà yé wa. Agbára ẹ̀mí mímọ́ tá a nílò láti fi lu àlùyọ nínú ìrìn àjò wa nínú ayé yìí, Olúwa fi fún wa. A dúpẹ́ nítorí pé ẹ ti gbọ́, ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àkòrí ọ̀rọ̀ Ọlọ́run tá à ń gbé yẹ̀wò láàárọ̀ yìí, òun ni a pè ní ìrúsókè nípa ẹ̀mí mímọ́, ìrúsókè nípa ẹ̀mí mímọ́. Ibi kíkà, ìhìnrere Máàkù orí 1, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 9.
Ó sì ṣe lé ọjọ́ wọn nì, Jésù jáde wá láti Násárẹ́tì ti Gálílì, a sì ti ọwọ́ Jòhánù baptisi rẹ̀ lé odò Jọ́dánì. Lójú kan náà, bí ó sì ń gòkè láti inú omi wá, ó rí ọ̀run pínyà, ẹ̀mí ń sọ̀kalẹ̀ bí àdàbà lé e lórí. Ohùn kan sì ti ọ̀run wá wípé, ìwọ ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí gidigidi. Lójú kan náà, ẹ̀mí sì darí rẹ̀ sí ijù. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Níbi kíkà wa òní, ó yé wa gedengbe pé Jésù Kristi kó tó bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, a ti pasẹ̀ ẹ̀mí darí rẹ̀ sí aginjù. Ó gbààwẹ̀. Lẹ́yìn ìgbà tó gbààwẹ̀ tán, a rí i pé ó lọ fún ìrìbọmi lọ́dọ̀ Jòhánù. A dẹ̀ rí i pé wọ́n kéde rẹ̀ pé èyí ni àyànfẹ́ ọmọ mi. Ìtumọ̀ rẹ̀ ni pé kí ènìyàn tó di ńlá nínú ayé yìí, èèyàn gbọ́dọ̀ la aginjù kọjá. Ibi tí èèyàn bá là kọjá aginjù, ó jẹ́ ibi ìgbáradì fún iṣẹ́ akin, fún iṣẹ́ tó lágbára. Jésù la ibi aginjù kọjá, ó sì jáde láì farapa. A rí níbi kíkà wa lónìí pé ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè ó sọ̀kalẹ̀ níbi tí ó ti ń ṣe ìrìbọmi. A sì kéde rẹ̀ pé èyí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí gidigidi. A rí pé ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, òun ló fọhùn nípa iṣẹ́ ìránṣẹ́ Jésù. A dẹ̀ rí gbogbo ìrìn àjò rẹ̀ pé ẹ̀mí mímọ́ Ọlọ́run darí rẹ̀, kò lo ọgbọ́n orí nìkan bí kò ṣe pé ẹ̀mí mímọ́ Ọlọ́run. Bó ṣe yan àwọn ọmọ ẹ̀yìn 12, ẹ̀mí mímọ́ Ọlọ́run ló darí rẹ̀. Tí ẹ̀mí Ọlọ́run bá ń rúyàn sókè, ohun tí ẹran ara ò lè ṣe, òun lẹ̀mí Ọlọ́run máa ń ṣe. Nípa àwẹ̀, nípa àdúrà gbígbà, ẹran ara ò lè ṣe é bí kò ṣe nípa ìrúsókè ẹ̀mí Ọlọ́run. Tí ènìyàn bá gba ẹ̀mí Ọlọ́run láàyè, gẹ́gẹ́ bó ṣe ran Jésù lọ́wọ́ nínú ìrìn àjò rẹ̀ nínú ayé tó sì ṣàṣeyè àti àṣeyege, ó dá mi lójú pé irú ẹni bẹ́ẹ̀ kò ní lọ lọ́wọ́ òfo. Àlùfáà Ọlọ́run, kí lẹ ní láti sọ nípa ọ̀rọ̀ yìí?
Ẹ̀rí ṣáájú iṣẹ́ ìránṣẹ́ Jésù, a rí gẹ́gẹ́ bí ìwé Máàkù ṣe kọ sílẹ̀ pé Jésù Kristi lọ gbáradì, ó lọ tún ara rẹ̀ kì. Yorùbá sọ pé tá a bá yìnbọn tán, ṣe là á tún kì. Jésù gbogbo àwọn ohun tó nílò láti iṣẹ́ ìránṣẹ́ yìí, ó gbà á. Èyí ń fi yé èmi àtẹ̀yin pé ohunkóhun, iṣẹ́kíṣẹ́, àyèkáyè tá a bá wà, a gbọ́dọ̀ gbáradì fún iṣẹ́ tá a fẹ́ ṣe. A ò gbọ́dọ̀ kàn dìde gìrì ká bọ́ sídìí iṣẹ́. A gbọ́dọ̀ ti ṣe àwọn tó yẹ ká ṣe sílẹ̀ ká lè ṣe iṣẹ́ yẹn bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Jésù gbààwẹ̀ àti àdúrà fún 40 ọjọ́ àti 40 òru. Èyí ló fún lórí ọ̀fẹ́ láti ṣe kíni, láti lè ṣe ohun tó yẹ kó ṣe. Àti pé nígbà tí Sátánì dán wò, ó ní agbára, okun, ẹ̀mí Ọlọ́run, ọgbọ́n Ọlọ́run láti ṣe kíni, láti borí ìdánwò èṣù. Èmi àti ẹ̀yin gẹ́gẹ́ bí onígbàgbọ́ ní ibi iṣẹ́ wa, nínú ilé wa, ká gbáradì, ká jẹ́ kí ẹ̀mí Ọlọ́run kó rú wá sókè, kó sì lù wá fún iṣẹ́ rẹ̀. Ẹ ṣé.
Ìyẹn túmọ̀ sí pé tí ènìyàn ò bá gba ìrúsókè ẹ̀mí mímọ́, ó ṣeé ṣe láti ṣìṣe.
Ó lè bẹ́ẹ̀ ni o.
Ó ṣeé ṣe kí ẹni bẹ́ẹ̀ kó dáwọ́ lé nǹkan kó So ìtorí rẹ̀, ará nínú ilé, à ń bẹ̀ yín ní orúkọ Olúwa, a sì ń gbà yín níyànjú pé ká jẹ́ ká gba ẹ̀mí Ọlọ́run láàyè láti rú wá sókè nínú gbogbo ìdáwọ́lé wa lẹ́yìn òrẹyìn kí.
kó má yọrí rẹ̀.
Kí a lè ní ẹnu ọpẹ́. Ǹjẹ́ o wà ń bẹ̀? O tí ì jọ̀wọ́ ayé rẹ fún Jésù. Ẹ̀mí mímọ́ là ń sọ̀rọ̀ nípa ẹ̀, kò lè gbé níbi tí àìmọ́ wà. Torí náà, jọ̀wọ́ ayé rẹ fún Jésù lónìí, ọ̀la lè pẹ́ jù. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́, a yìn ọ́ lógo fún ọ̀rọ̀ rẹ tí a ti gbé yẹ̀wò láàárọ̀ yìí nípa bí ẹ̀mí mímọ́ Ọlọ́run ṣe ru Jésù sókè fún iṣẹ́ tí ẹ gbé síwájú rẹ̀. A gbàdúrà pé ẹ̀mí rẹ jẹ́ kó máa ru wá sókè lójoojúmọ́.
Àmín.
A gbàdúrà fún gbogbo olùgbọ́ ọ̀rọ̀ yìí àti gbogbo wa pátápátá nínú ìrìn àjò wa lónìí, ẹ̀mí Ọlọ́run má fi wá sílẹ̀ o.
Àmín.
Darí wa ká lè máa yàn títí láéláé.
Àmín. Àmín.
A dúpẹ́ nítorí pé ẹ ti gbọ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Ó ṣé Jésù Kristi. Àmín.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo olùgbọ́ fún àkókò yìí. A rọ̀ yín pé kí ẹ fi fọ́nrán yìí ránṣẹ́ sí gbogbo àwọn ọ̀rẹ́ wa tó wà lọ́nà jíjìn àtàwọn tó súnmọ́ wa. Bí a ṣe ń ṣe bẹ́ẹ̀, Ọlọ́run olùbùkún yóò bùkún wa.
Àmín.
Ẹ ṣé.